Ọgbà kan bẹ lókè ọ̀run, ọgbà Édẹ́nì ní. Gbọ́ bí àwọn màlàíkà ti yọ̀, ayọ̀ ńlá ńlá. Gbọ́ bí ìpè náà ti dùn, ìpè hallelujah. Ọgbà kan bẹ lókè ọ̀run, ọgbà Édẹ́nì ní. Gbọ́ bí àwọn màlàíkà ti yọ̀, ayọ̀ ńlá ńlá. Gbọ́ bí ìpè náà ti dùn, ìpè hallelujah. Ọgbà kan bẹ lókè ọ̀run, ọgbà Édẹ́nì ní. Gbọ́ bí àwọn màlàíkà ti yọ̀, ayọ̀ ńlá ńlá. Gbọ́ bí ìpè náà ti dùn, ìpè hallelujah. Bá gbogbo ọ̀run bá dùn, àwa ọmọ ìjọ mímọ́, a ó dúró níwájú rẹ̀. A ó dúró níwájú rẹ̀, a ó bá wa áńgẹ́lì kọrin, ògo ògo fọ́ba wa. Hallelujah, hallelujah, a ó dúró níwájú rẹ̀. Ìjọ mímọ́ ẹ múra, ẹ dààmú rẹ̀ yìí gírí, nítorí bí Jésù bá dé, a ó dúró níwájú rẹ̀, a ó bá wa áńgẹ́lì kọrin, ògo ògo fọ́ba wa. Hallelujah, hallelujah, a ó dúró níwájú rẹ̀. Ìjọ mímọ́ ẹ múra, ẹ dààmú rẹ̀ yìí gírí, nítorí bí Jésù bá dé, a ó dúró níwájú rẹ̀, a ó bá wa áńgẹ́lì kọrin, ògo ògo fọ́ba wa. Hallelujah, hallelujah. A ó dúró níwájú rẹ̀. Ìjìnlẹ̀ iṣẹ́ lOlúwa rán táwọn áńgẹ́lì wá jẹ́ fún wa. Kágbájọ fetí sílẹ̀ kẹ́gbọ́n, kágbájọ fetí sílẹ̀ kẹ́gbọ́n. Sátánì di àmùrè. Sátánì di àmùrè. Ìṣẹ́gun kan kò sí fún èṣù. Ìṣẹ́gun kan kò sí fún èṣù. Má bẹ̀rù ṣáájú Olúwa sílẹ̀.
Mímọ́ ọ̀gá ògo, ìjọ mímọ́ mẹ́wàájú rẹ̀, tẹrù tẹ̀dùn ọkàn wa láti ṣàfẹ́rẹ́ ní mímọ́ ẹwà ògo ọ̀run, ìbùkún àti ìgbéga, má ṣe fi dùn wá. Máa bí sí sí máa rẹ̀ sí, ìlérí rẹ̀ fara. Ìwòyí ọdún titun, ìwọ yóò fọmọ ṣeré. Ìlérí ìfòsèrà, jọ̀múṣẹ́ fáwọn àgọ́ tí wọ́n mójú rẹ̀ bàbá fọmọ bí Sákì. Nínú òkùnkùn bani, Fáráò àtògùn rẹ̀, parun láì gbérí mọ́, fún ìsinmi ọkàn Israel. Nígbà tí ìrètí dópin, òkun di ọ̀gbẹ́ ilẹ̀. Nípa agbára ìyanu yìí, síwájú lóye.
Fi ojú rere rẹ wò wá, fi etí sí ni, ìwọ olùṣọ́ àgùntàn Ísírẹ́lì, ìwọ tí ó ń da Jósẹ́fù bíi ọ̀wọ́ àgùntàn, ìwọ tí ó jókòó láàrin àwọn kérúbù, tan ìmọ́lẹ̀ rẹ jáde sí wa lónìí. Níwájú Éfrémù àti Bẹ́ńjámínì àti Mánásè, rú ipá rẹ sókè kí o sì wá fún ìgbàlà wa lónìí. Tún wa yí padà, Ọlọ́run wa, kí o sì mú ojú rẹ tan ìmọ́lẹ̀, a ó sì gbà wá là. Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ìwọ ó ti bínú pẹ́ tó sí àdúrà àwọn ènìyàn rẹ. Ìwọ fi oúnjẹ omijé bọ́ wọn, ìwọ sì fún wọn ní omijé mu ní ọ̀pọ̀lọpọ̀. Ìwọ sọ wá di ìjà fún àwọn aládùúgbò wa, àwọn ọ̀tá wa sì ń rẹ́rìn nínú ara wọn. Tún wa yí padà lónìí, Ọlọ́run, Ọlọ́run àwọn ọmọ ogun, kí o sì mú ojú rẹ tan ìmọ́lẹ̀, a ó sì gbà wá là. Ìwọ ti mú àjàrà kan jáde ti Egypt wá, ìwọ ti ti àwọn kèfèrí jáde, ìwọ sì gbìn ín, ìwọ ṣe àyè sílẹ̀ fún, ìwọ sì mú ta gbòǹgbò jinlẹ̀, ó sì kún ilẹ̀ náà. A ó fi òjìji rẹ̀ bo àwọn òkè mọ́lẹ̀, àti ẹ̀ka rẹ̀ dàbí igi kédárì Ọlọ́run. Ó yọ ẹ̀ka rẹ̀ sínú òkun, àti ọwọ́ rẹ̀ sí odò ńlá ni. Èéṣe tí ìwọ a fi ya ọgbà rẹ bẹ́ẹ̀, tí gbogbo àwọn ẹni tí ń kọjá lọ ní ọ̀nà ń kà á? Ìmàdò láti inú igbó wá ń bà á jẹ́, àti ẹranko ìgbẹ́ ń jẹ ẹ́ run. Yí padà lónìí, Ọlọ́run, Ọlọ́run, àwa ń bẹ̀ ọ́, Ọlọ́run àwọn ọmọ ogun, wólẹ̀ láti ọ̀run wá, kí o sì wò ó, kí o sì bẹ̀ àwa àjàrà yìí wò ó.
Àti àgbàlá àjàrà tí ọwọ́ ọ̀tún rẹ ti gbìn, àti ọmọ tí ìwọ ti múlẹ̀ fún ara rẹ. Ó jóná, a ké lulẹ̀, wọ́n ṣègbé nípa ìbáwí ojú rẹ. Jẹ́ kí ọwọ́ rẹ kí ó wà lára ọkùnrin, ọwọ́ ọ̀tún rẹ nì lára àwọn ọmọ ènìyàn tí ìwọ múlẹ̀ fún ara rẹ. Bẹ́ẹ̀ ni àwa kì yóò yí padà sẹ́yìn kúrò lọ́dọ̀ rẹ. Mú wa yè lónìí, Ọlọ́run, àwa ó sì máa pe orúkọ rẹ. Tún wa yí padà lówùúrọ̀ rí. Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, mú ojú rẹ tan ìmọ́lẹ̀, a ó sì gbà wá là. Àmín. Ògo ni fún Olúwa ní òkè ọ̀run. Ògo ni fún Olúwa ní òkè ọ̀run. Ògo ni fún iṣẹ́ ìyanu rẹ̀. Ògo ni fún agbára rẹ̀. Ẹ jẹ́ ká yin ọba àwọn ọba o. Ẹ jẹ́ ká gbé orúkọ rẹ̀ ga o. Ẹ jẹ́ ká yìn nítorí iṣẹ́ ìyanu rẹ̀. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ lẹ́ẹ̀kan sí i fún oore ọ̀fẹ́ tó fún wa, nítorí tó ṣeun, nítorí táànú rẹ̀ dúró láéláé, nítorí tó tún fàyè gbà wá láàárọ̀ yìí láti tún lè ṣe ètò yìí. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ọba tó mú wa sùn láyọ̀, ọba tó mú wa jí láyọ̀, Ọlọ́run tó pa wá mọ́ títí di àkókò yìí. Ẹ jẹ́ ká gbé orúkọ rẹ̀ ga. Ìbá má sí ti Olúwa tó wà pẹ̀lú wa ni, ìfẹ́ ọ̀tá ìbá ti ṣẹlẹ̀ wa lórí o, iṣan omi ìbá bò wá mọ́lẹ̀. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wa. Ẹ jẹ́ ká yìn ín fún iṣẹ́ ìyanu rẹ̀, nítorí òun ni Ọlọ́run. Ẹ jẹ́ ká gbé e ga. Ọmọ Ọlọ́run, bó o ti ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀, jọ̀ọ́, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ ọ́, bá mi máa share ètò yìí, bá mi máa share, bá mi máa share, bá mi máa share. Bá a ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, tá a yin orúkọ rẹ̀ lógo, ẹ jẹ́ ká pín ètò yìí. Ẹ jẹ́ ká pe àwọn ènìyàn wa kí wọ́n darapọ̀ mọ́ wa, ká lè jùmọ̀jọ bẹ Ọlọ́run, ká lè jùmọ̀jọ jẹ̀gbádùn oore ọ̀fẹ́ rẹ̀. Nítorí náà, gbogbo ẹ̀yin tó fẹ́ràn ọ̀rọ̀ Ọlọ́run, ẹ jẹ́ kí a bá mi invite àwọn èèyàn. Bó o sì ti ń ṣe lórúkọ Olúwa Ọlọ́run alààyè, yóò dára fún wa in the name of Jesus. Mo fi ọnú Ọlọ́run bẹ̀ wá. Ẹ jẹ́ ká pín, ẹ jẹ́ ká pe àwọn ènìyàn, ẹ jẹ́ ká pe àwọn ènìyàn. Bá mi invite gbogbo ibi tó o bá lè share ẹ̀ dé, bá mi share ẹ̀ lórúkọ Jésù. Àánú Ọlọ́run yóò wá wá rí, orí ọ̀fẹ́ rẹ̀ kì yóò fi wá sílẹ̀ in the name of Jesus. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wa fún ètò topic tí a bẹ̀rẹ̀ láti ọjọ́ Monday. Ọlọ́run jẹ́wọ́ ara rẹ̀ púpọ̀ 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 púpọ̀. Ọlọ́run jẹ́wọ́ ara rẹ̀ pàápàá lórí ètò tí a ṣe lánàá. Àwọn feedback tí mo gbọ́, ó yà mí lẹ́nu o, ó dẹ̀ múnú mi dùn. Òun ló fi jẹ́ wípé pẹ̀lú bí mo ṣe busy tó lánàá láti máa dá àwọn èèyàn lóhùn àti tún láti tún sáré tún padà sí ibi iṣẹ́, nínú ẹ̀ náà mo tún rí wípé mo upload message àná yẹn sórí YouTube torí àwọn olólùfẹ́ ètò àdúrà kan, ètò àdúrà òwúrọ̀, àti àwọn olólùfẹ́ iṣẹ́ ìránṣẹ́ yìí tí wọn ò sí lórí Facebook. Àwọn ẹlòmíì, iṣẹ́ wọn ò gbà wọ́n láàyè. Their job did not permit them to be on Facebook. And some people, because of personal reasons, they chose not to be on Facebook. So because of the feedback, wonderful feedback that I received from people after yesterday's ministration, I had to put the message on YouTube. So if you enjoyed yesterday's message and there's someone that you want to bless with that message, maybe you have a friend that loves teaching on supernatural things and it's not, he or she is not on Facebook. I'm letting you know that now that the message is on YouTube, and You can as well get the link on our page. I shared it on the page yesterday. One of the reasons that made me to put this message on YouTube yesterday was a testimony that I received in the afternoon. Someone called me from London in the afternoon yesterday, and she told me that some years ago, before she left Nigeria, she was sleeping in broad daylight in the afternoon, and an animal, maybe the image of an animal or in reality, but while she was sleeping in the afternoon, she felt an animal like a dog crept into her body. She felt like an animal entered into her body while she was sleeping. So she quickly got up and she shouted. And ever since then, she has always been feeling that something was working all over her body, all over her body. And she has been to many places for deliverance. She's experiencing delay or disappointment in marriage. And everywhere she went to for deliverance, they told her that something entered her body. And she said, yes, she could remember that before she left Nigeria, she was sleeping in the afternoon and then she saw something in the image of a dog entered into her body. And she has been battling with this issue for years. And somebody, this is why I will never stop praying for people that shares our program. You don't know how many lives you are saving. You don't know how many lives that you are delivering. So somebody shared this program in London, and I don't know if the person is a friend or somebody shared the program, and she happened to watch Adura Owuro for the first time. Yesterday was her first time listening to the program. She said while I was teaching, she was listening with rapt attention. But the moment I got to the language of angels and I began to speak some language of angels and their interpretation, she said she began to feel a burning sensation all over her body. It was like fire was burning all over her body. She was shouting alone in the house. It was like fire was burning. And immediately, what was working all over her body started to work. And then when I began to pray for people, she said she felt it again. The same way that she saw that thing entered, she felt it again and saw it as it left her body. I was so happy. Listen to this. I never touched her. I don't even know her. Yesterday was her first time speaking. Just by listening to inspired sermon, the Lord delivered her. And to the glory of God, I received two or three messages like that. Some through text message, another through WhatsApp voice note. WhatsApp voice note that is still on my phone. So when I had a testimony, I could not hold it. I had to download from Facebook and upload to our YouTube channel. Now, that is to let you know that that was an inspired word. I remember I told you yesterday while I was teaching that I felt an unusual move of the Spirit. I felt a heavy flow of the anointing of God upon my life, and I had to stop the program immediately because the Spirit of the Lord is moving the program to another realm. So I had to stop it. And God performed a miracle in order for me to understand that there is power in the world. So we give God all the glory for this great deliverance. She didn't have to go to the mountain. I'm not preaching against mountain anyway. She didn't have to fast and pray. Neither I'm not preaching against fasting and prayer anyway. But I'm trying to glorify the power in the word of God. You know, there are some deliverance. There are some deliverance that you will experience. You may not need to fast. All you need to do is listen to inspired teaching.
And follow closely with your spirit, with your heart, and with what have you. And you never can tell when God will visit to remove that infirmity from your life. And on this note, I decree, I authorize into the life of someone that is listening to me right now, in the mighty name of Jesus, every implantation of the devil in your life, let the power and the word of God begin to uproot it now in the name of Jesus. Ohun tán mọ̀ọ́mọ̀ fi pamọ́ sí ọ lára, ohun táyé tọ́jú sí ọ láàgọ́ ara, ohun tán fi ṣe ọ́ pé kó o máa rù káàkiri ẹ o, mo gbàdúrà lórúkọ Jésù, bí ọ̀rọ̀ Ọlọ́run ti ń jáde lónìí, a kọ wípé ó rán ọ̀rọ̀ rẹ̀ jáde sí wọn, ó sì mú wọn ní àràdá. By the power in the mighty name of Jesus, that strange thing in your body, in your life, walking all over your body, I authorize by the blood of Jesus, by the power in the name of Jesus, let it vacate that body, because your body is the temple of God. I decree whatever that was intentionally sent to destroy this temple, we chase it out by fire in the name of Jesus. Àkọsílẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run wípé àyà yóò pa àwọn àlejò. Ìwọ tí ọ̀rọ̀ yìí bá jẹ́ tiẹ̀, tó bá jọmọ́ case ẹ, níbikíbi tó bá wà, máa ṣe àmín gidi gan o, kó o dẹ̀ máa tẹ àmín rẹ ní gidi gan, torí testimony ẹni yẹn ó fún mi ní ìfọ̀kànbalẹ̀ láti gbàdúrà. A kọ wípé àyà yóò pa àwọn àlejò, wọn yóò sì fi ìbẹ̀rù bojo sá jáde kúrò ní ibi kọ́lọ́fín wọn. Mo gbàdúrà ní orúkọ Jésù, àlejò ìjọba òkùnkùn ní àgọ́ ara rẹ, ó yá kó máa jáde báyìí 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 in the name of Jesus. In Jesus' mighty name, we have prayed. Amen. So one more time, I would like you to share this message. Please share as many times as you can. The number of shares yesterday was awesome. I want to say thank you to everyone that shared our programs yesterday, because as a matter of fact, I don't know if it was a coincidence or planned by God. As a matter of fact, most of the calls that I received yesterday were from first-time listeners, people that just joined Adura Owuro, people that somebody just shared. Maybe it was their first time or their second time. Those were the majority of people that I was able to speak with yesterday when they called. So it shows how much our people shared this program yesterday and how much lives were touched. So I want somebody to please work as my angel as well, my angel of help and assistance, by doing what? By sharing. And I will encourage you to also put it on watch party if you can. You can as well do watch party so that some close friends on your list or your friend list or profile can as well see what God is doing and join through you. I decree, as you are sharing and the hand of God is reaching people and delivering lives, I decree in the name of Jesus that the Lord will deliver you from all or any form of infirmity, tribulation, challenges, problems that you may be going through as well, in the mighty name of Jesus. To the glory of God, yesterday, I was able to give you an eye opener about the operations of angels, and I was able to tell you from the scriptures that angels are not supposed to be worshipped. You cannot worship them because they are your messenger. They are my messenger. They are our messenger. It will be a foolishness of the highest order for you to be worshiping your messenger. So angels are not supposed to be worshipped. As a matter of fact, the interpretation, the meaning of the word, of the name angel, mean messenger. So it means they are agents of God that are divinely dispatched around you at your disposal for your own good to use. And listen to this. There are a lot of angels everywhere you go. You are not always alone. You have your personal angel, your guiding angel that goes around with you. And then you have what you call resident angel. Apart from guardian angel, there is what you call resident angel. You know, there are some places that automatically angels of God reside there. There are some places that anywhere, anytime that you step those places, you will definitely have encounter with the power of God, and his angels are permanently resident there. So everywhere you go, angels of God are always around on assignment to minister to you. The Bible says the moment Jesus conquered the devil, After 40 days and fasting in the wilderness, the angel came in the wilderness to minister unto him. So that is supposed to tell us that there is no condition that we may meet ourselves that the power of God cannot minister, cannot work in our lives. I decree that wilderness that you are going through right now, the power of God shall search you out and minister grace into your life in the mighty name of Jesus. Maybe you are wondering, oh, why am I speaking more of English this morning? Majority of the people that I minister to on phone, that I did prophetic counseling with on phone, who happens to be first timer yesterday, majority of them, especially that called from London, most of them have difficulty in understanding my deep Yoruba language. Even though they understand Yoruba language, but when it is getting too deep, they said they usually find it difficult to understand. So that I promised them, okay, that I will do a kind of mixture of both Yoruba and English. So I am doing this because of them, so that they can have a deeper understanding of what we are talking about. So today we are going straight to how you can command your angels. How do you command your angels? Báwo ni o ṣe lè rán áńgẹ́lì rẹ ní iṣẹ́? Òun ni a fẹ́ ṣe ní òní. Mo dẹ̀ gbà ní àdúrà ní orúkọ Jésù pé Ọlọ́run aláàánú yóò sọ ara rẹ̀ jáde sí wa ní orúkọ Jésù. Someone sent me a text now that they need the psalm that I read to pray for us Monday to Wednesday. That was not Psalm anyway. That was not Psalm. That was Isaiah chapter 43. Isaiah chapter 43 ni mo fi gbàdúrà fún wa láti Monday, Tuesday, Wednesday. Monday, Tuesday, Wednesday. Nígbà tí mo bẹ̀rẹ̀ ní Monday, Olúwa ní ọjọ́ 3 ni kí n fi lò ó. So ìwọ tó bá ń wonder pé ibo ni wọ́n kà tó fi gbàdúrà fún wa láti Monday yẹn, Isaiah chapter 43. Now, ibi tí mo lò lénìí, àwa tí a jọ ń gbàwẹ̀ lónìí, òun náà ni mo tún gbé jáde láti gbàdúrà lẹ́nu, which is Psalm 80, and Psalm 80 is very good. Psalm 80. Psalm 80 is very good if you feel lonely. Psalm tí mo kà láàárọ̀ yìí, tí mo fi gbàdúrà fún wa láàárọ̀ yìí, òun ni Psalm 80 ti tàárọ̀ ètò ní tí mo kà. Psalm 80 ní kí ni Psalm 80 wà fún? Nígbà tó bá dàbẹ̀ ni pé nǹkan work fọ́ta rẹ̀ mọ́, nígbà tó bá dàbẹ̀ ni pé gbogbo èèyàn kọ̀ ẹ́ sílẹ̀, ẹbí ará kọ̀ ẹ́ sílẹ̀, nígbà tó bá dàbí pé o ti ń gbàdúrà pé Ọlọ́run gan kò, ó dàbí pé kò gbóhùn rẹ̀ mọ́. When you feel that God is so distant to you or people are distant to you, nígbà tó ti try ilé tí ò work, tó try tọ̀hún tí ò work, and it felt like the world is crumbling on you, Psalm 80 is one of the best psalm to access the throne of God for revisitation of God. Nígbà tó èèyàn bá ní ẹ̀bùn kan, má gbàgbé ohun tí mò ń sọ fún ẹ, ìdímú o, bí èmi ṣe máa ń release divine information lórí program rẹ o. Nígbà téèyàn bá ní ẹ̀bùn kan tẹ́lẹ̀ tó ń rí lò, tí ẹ̀bùn yẹn ń jò, tí inú ẹ̀bùn yẹn ń jò ní ara àyàn, tó wá dàbí wípé bóyá wá tọwọ́ bọ ẹ̀ṣẹ̀ àbò ṣàwọn kankan, ẹ̀bùn yẹn ò wá rí bíi ti tẹ́lẹ̀ mọ́, ó ti wá ń feel empty. Ìwọ tó jẹ́ pé kó o tó gbàdúrà, before you pray, the Lord has opened your eyes and you are seeing vision. Your dream is always accurate. Ọlọ́run, you are so close to the supernatural. Kò sí nǹkan kan, gbogbo ẹ̀ Ọlọ́run ti ń fi wọ̀n ẹ́. Ó wá rí nísìsiyìí pé o ti wá ń wà empty. Psalm 80, ó jẹ́ fi bẹ Ọlọ́run, kó fi bá Ọlọ́run sọ̀rọ̀. Psalm 80 is the psalm for divine revival, divine revisitation and revitalization. So tó bá máa ń ka Psalm 80, ó máa jẹ́ kí Ọlọ́run tètè kí ẹ̀mí yẹn tó ti sọnù tàbí ẹ̀bùn tó dàbò sọnù, á jẹ́ kó tètè padà wá. Ọlọ́run á wá mí sí ẹ again afresh. Ilẹ̀ rẹ tó gbẹ, ẹ̀mí rẹ tó dàbẹ̀ ẹni pé ó ti ń shrink, Ọlọ́run á wá tún mọ́. So Psalm 80 is good. As a matter of fact, ó sọ ẹ̀bùn nù ó, ó sọ ẹ̀bùn nù ó, Psalm 80 is one of the psalms that is good to grow yourself in the spirit. That is if you are using it for a spiritual purpose. But if everyone has abandoned you, àwọn ọmọ ìyá rẹ ò fẹ́ rí ọ, àwọn ọmọ bàbá rẹ ò fẹ́ rí ọ, àwọn ọ̀rẹ́ rẹ, kò sígbà tó pè wọ́n fún ìrànlọ́wọ́, wọn dá ẹ lóhùn, gbogbo èèyàn dàbẹ̀ ni pé ó kọ̀yìn sí ẹ, ó tiẹ̀ gbàdúrà gan, ó dàbẹ̀ ni pé àdúrà ò gbà mọ́, jọ bá mi gbé Psalm 80 yẹn dání. Gbé Psalm 80 dání kó o fi bá Ọlọ́run sọ̀rọ̀. You don't need to read it into anything except your spirit minister to you pé kà á síbi kò gbà kò ká, kò dẹ̀ meditate, kò dẹ̀ yí sí àdúrà, kó o fi bá Ọlọ́run sọ̀rọ̀. Wàá wá rí i pé lẹ́sẹ̀kẹsẹ̀, àwọn tó dàbẹ̀ ni pé ó kọ̀yìn sí ọ, àwọn tó kọ̀ ẹ́ sílẹ̀, people that have left you, that has abandoned you, you now become a delight of nations. Naturally, they will come for you and then they will be of help and assistance to you. I pray for you in the mighty name of Jesus that as you use these mysteries, as you use these mysteries, lórúkọ Jésù, it shall work for you in the mighty name of Jesus. So we want to talk about how to command your angels. But before I talk to you, I'm going to speak very fast.
I'm not going to go too deep today because I want to finish this topic today so that we can pray about it tomorrow. So àwọn ọ̀la jẹ́ ọjọ́ Friday tó parí ọ̀sẹ̀ yìí. So ọ̀la yẹn, àdúrà la máa fi gbà. Ah, oh God, ọ̀la máa gbóná o. Ọlọ́run á dá wa sí dọ̀là lọ. A fẹ́ rán àwọn áńgẹ́lì kan níṣẹ́ lọ́la. Áńgẹ́lì tí Ọlọ́run lò tó wọ Egypt tó pa gbogbo wọn run, tó dẹ̀ dé Bẹ́tẹ́lì tó dá wọn sí. A fẹ́ rán níṣẹ́ lọ́la. Hey, gbogbo àwọn tó ń gbógun tì ọ́, àwọn tó so ọ́ mọ́lẹ̀, àwọn tó mú ọ lẹ́rú, àwọn tó lóòní lọ ẹ, áńgẹ́lì ajígbédà panipani, a fẹ́ rán sáwọn kan, àwọn tó láò ní gbérí ẹ o. A fẹ́ rán áńgẹ́lì Ọlọ́run níṣẹ́ kó máa fi dà lé wọn kiri. And that is why that I've been using this segment to teach you about angels, how to command them, how to communicate with them. So tó bá dọ̀la lọ báyìí, as from tomorrow, we will begin to command them nínú àwọn àdúrà oníná tó ní agbára. So tomorrow is not for teaching. Tomorrow is strictly for prayer, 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 prayer. I'm going to expose you to some angels and then we'll begin to send them on an errand. Angels for deliverance, angel for healing, angel that will bring fortune, blessing, money to you. Àwọn nǹkan tá a máa fi gbàdúrà ní ọ̀la nìyẹn. Àdúrà wa yóò dẹ̀ jẹ́ ìtẹ́wọ́gbà. Now, before you command angels, you need to have an understanding of how angels speak to you. Do you know that I told you like yesterday that they can speak? Angel can speak. So there is a way angels speak. So you need to understand ways by which angels speak to you so that when you command them and they return back to comfort you or to speak to you or to give you divine information, you will know. So on our, I want to quickly give you three, two or three or four tips because I am limited to time. Then I am limited to what I can teach online. I am limited to how deeper I can go online. There are some things you rather teach it in class or in prophetic gathering, prophetic meeting. So, but for the purpose of this ministration, I will give you about two, three, or four tips about how ways to recognize when angels speak to you. Number one, báwo ni áńgẹ́lì ṣe máa ń báyàn sọ̀rọ̀? Number one, tí áńgẹ́lì ṣe máa ń báyàn sọ̀rọ̀. How did they communicate with you? Number one, in your dreams. I have taught you, oh, like over a week, like 2 weeks, I taught us about dreams. So the first way by which angel communicate with us is in our dream. How? When you dream that your enemy was in the danger, ó wà nínú ewu lójú àlá, you were in the danger in the dream, and somebody that you have never met, somebody that you could not recognize, just showed up and rescued you and brought you out from the danger, and then you woke up. That was not just somebody, that was an angel. As a matter of fact, that might likely be your own personal angel, guiding angel. O lálàá wípé wọ́n ju ọ̀tá rẹ̀ sínú iná, àbó wà ní kòtò, àbó wà níbi kan, wọ́n pariwo, "Help, help, help, help!" And as you were shouting help, somebody showed up. Bó ṣe ń pariwo "Help, help," èèyàn kọ́kọ́ yọ, ó dẹ̀ fà ọ́ jáde. Or in your dream, you discover that you were lost. You were walking and then you were lost, and there was nobody around that you can ask for direction to get out of the place níbi tó sọnù sí, and somebody just showed up and say, "Oh, this is the way out, gbàbẹ̀ yẹn," and then you follow the direction and then you met yourself outside. Ìwọ tó ti sọnù tẹ́lẹ̀, ó wá rí pé ó ti já sí gbangba. That was not just an ordinary person, that was an angel. And like I told you yesterday, ìgbà míì ó lè gbé àwòrán pastor rẹ̀ wọ̀. Yeah, the angel can put on the image of your pastor, your teacher, your Bible teacher, your Sunday school teacher, your prophet, someone that is so close to you, someone that you see and respect as a spiritual person, like a spiritual mentor. So the angel can use their image to minister to you, to pray for you, to deliver, to heal. So when you dream of such, that was not that person, that was the angel working with that person. Last week, text message kan wà lórí fóònù mi téèyàn kan send sí mi wípé òun kọ̀ ríra òun ní ibì kan, òun wọ aṣọ kan. Ó ní lẹ́sẹ̀kẹsẹ̀ òun rí mi lójú àlá òun. I've never even met this person, mi tẹ̀rọ bẹ́ẹ̀ mo mọ orúkọ wọn gan. Wọ́n láwọn rí mi ní ojú àlá àwọn níbi táwọn dúró sí yẹn, bóyá she needed to escape àbáwọn nǹkan kan yí wọn káwọn sọ àmì ò rántí bọ̀, ó wà lórí message nínú fóònù mi. Now, ó ní lẹ́sẹ̀kẹsẹ̀ mo gbé ọwọ́ lóhùn lórí, mo wá bẹ̀rẹ̀ sí ní gbàdúrà fóun. Ó ní lẹ́sẹ̀kẹsẹ̀ aṣọ tí òun wọ̀, ó dàbà aṣọ ẹ̀ drop, ó jábọ́. Lẹ́sẹ̀kẹsẹ̀ ó wá rí pé òun develop wings, ó wá bẹ̀rẹ̀ sí ní fò. Ibi tí wọ́n fẹ́ kó dé, àwọn tó fẹ́ mú, tó fẹ́ apprehend yẹ, Ọlọ́run wá fún ní ìyẹ́, wings, lójú àlá yẹn, ó dẹ̀ fò kọjá orí gbogbo wọn. You see, that was supernatural. That was supernatural. So that was not me. Èmi fúnra mi ò ní ìyẹ́. I don't have a wings. I don't even think I know how to fly. But my angel visited her in the time of trouble. In the time of trouble. Ó kàn máa ń wàdúrà òwúrọ̀ ni.
I've not even met her, but ó máa ń gbọ́ program yìí dáadáa, ó dẹ̀ gbàgbọ́ nínú ìpè yìí. And my angel visited her in the time of trouble in the dream, laid hands on her. Lẹ́sẹ̀kẹsẹ̀, she found out that she developed wings and then she began to fly and then she flew over. Ibi tí wọ́n fẹ́ kó ráyè lọ́tọ́ tí rò pọ́ ti mú, ó dẹ̀ fò kọjá ibẹ̀. Mo gbàdúrà, ibi tán rò pé ò lè dé, agbára tó o nílò láti kọjá ibẹ̀, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún ọ in the mighty name of Jesus. So how do you encounter your angels? How do they communicate with you? Number one, God bless you, my Grace Arowo Shekpe. She said, "Yes, it has happened to me several times." God bless you. So, in your dreams. Number two, báwo ni áńgẹ́lì ṣe máa ń tó fi máa ń báyàn sọ̀rọ̀? Ways by which your angels speak to you, or angels naturally, ways by which they speak to you. Number two, through feelings and physical sensations. Feeling and physical sensation. Feeling and physical sensation. I will explain that if it has happened to you. Tó bá ti ṣẹlẹ̀ sí ọ rí, ó máa ní àwọn ìgbà kan tó jẹ́ pé o máa gbàdúrà dé level kan, o máa díjú ẹ, wà wá bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Èmi ò mọ̀ tó bá jẹ́ pé wọ́n tó máa ń gbàdúrà dáadáa nínú ẹ̀mí ni o, tàdúrà rẹ níná nínú. O máa gbàdúrà dé level kan tó yẹ pé bó o ṣe díjú yẹn, wàá máa feel pé ìwọ nìkan kọ́ ló wà ní yàrá yẹn. Wàá máa feel pé àwọn èèyàn wà ní yàrá yẹn tó wàá máa bẹ̀rẹ̀ sí feel ẹsẹ̀ èèyàn ẹ ní àwọn àkókò yẹn. Ẹlòmíì nípa ẹ̀rù asáré asáré lajú, ẹlòmíì asáré lajú yéyéyéyéyé, kí lélẹ̀, kí lélẹ̀, kí lélẹ̀, asáré lajú. Ní moment yẹn tó bá lajú, ó ti miss rhema yẹn. Àwọn àkókò tó ń gbàdúrà, tàdúrà yẹn ti wá le gan, tó dàbẹ́ ni pé èèyàn wà nítòsí yẹn, èèyàn kọ́, áńgẹ́lì Ọlọ́run. Àwọn áńgẹ́lì Ọlọ́run ló sọ̀kalẹ̀ láti wá minister sí ẹ, either to bring you a reply, a response of what you are asking for, or to take your prayer request to God. So that is second way by which you encounter angels, by which they communicate with you. Ibi tá à ń lọ́pọ̀, that's why tí mo ṣe ń ṣe pàápàá ibi tá a máa yà sí láàárọ̀ yìí. So by feelings and physical sensations. Ìgbà mi ò lè máa gbàdúrà, á dàbẹ̀ ni pé heat when you are praying. Àwọn kan tí mò ń kọ́ ẹ yìí, they are divine mysteries. And unless you give yourself to more of prayer and fasting, you may not experience it. If you are too carnal minded, it will be sounding like nonsense to you if you are too carnal minded. But if you are spiritual and then you are a man or woman of prayer, you would have experienced. And if you have not experienced, you will begin to see. Ó máa bẹ̀rẹ̀ sí ní rí báyìí. Now, kí ni mò ń sọ? At times you begin to pray, àwa dàbẹ̀ ni pé iná, àwa bẹ̀rẹ̀ sí feel bíi pé ibẹ̀ yẹn warm. God bless you. People are attesting to it. It has happened to me before. Ó ti ṣẹlẹ̀ sẹ́mi náà ìmọ̀ye ìgbà. Mo ní èèyàn kan tó súnmọ́ mi. Ẹni yẹn ti comment láàárọ̀ yìí tó ṣẹlẹ̀ sí, tó bẹ̀rẹ̀ sí ń gbúrú ẹsẹ̀, ó sáré lajú straight mi. Ah, kí lélẹ́yìí, kí lélẹ́yìí, kí lélẹ́yìí? No, you don't need to open your eyes. Begin to pray lẹ́sẹ̀kẹsẹ̀. Áńgẹ́lì Olúwa wà nítòsí ni o. So peradventure you don't know, I have told you now. I have told you now. Wàá gbàdúrà dé level kan. Á dàbẹ́ ni pé èèyàn wà lẹ́yìn ẹ̀. Ní àwọn moment ẹ̀ tó ń feel èèyàn lẹ́yìn ẹ̀yẹn gan, má lajú. Ní àwọn àkókò, ìwọ nìkan ló wà nílé. Ó mọ̀ pé ìwọ nìkan ló wà nílé, ó dẹ̀ tilẹ̀kùn. So kò sí béèyàn ṣe fẹ́ ṣílẹ̀kùn wọlé tó ní mọ̀. Ìwọ nìkan ló wà níbi tó ti ń gbàdúrà yẹn. Àbó wà ní church, àbó lọ sórí mountain, ó lọ gbàdúrà. Kò sí béèyàn ṣe fẹ́ débẹ̀ yẹn, but yet òun feel pé èèyàn wà lẹ́yìn ẹ̀ àbí èèyàn wà lẹ́gbẹ̀ẹ́. Àwọn àkókò yẹn kì í ṣe èèyàn, áńgẹ́lì Ọlọ́run ni. So if you don't understand, ó ti mọ̀ yẹn báyìí. So ẹlẹ́ẹ̀kejì tí mo sọ, by physical sensation. Ó lè máa gbàdúrà kó má dàbí pé níbi ẹ̀yìn ọrùn ẹ, èèyàn kan fọwọ́ kàn ẹ́, àbí kẹ́ ó lè dàbí warm bẹ́ẹ̀, wàá wò pé, ah, ṣé wọ́n dáná síbi ní tí iná ń ra yàn báyìí? Àbí kẹ́ ìgbà míì á dàbí pé wọ́n fi ọwọ́ tútù àbí nǹkan tútù kàn ẹ́. Well, you just feel sensation. Ìgbà míì wàá máa gbàdúrà, ó máa gbàdúrà ní level kan, àbí kẹ́ ó dé ibì kan, there is a particular place that you step, gbogbo ara ẹ máa dìde báyìí, á dàbí goose pimples. Àbò gbàdúrà dé level kan, orí akọ máa dìde, gbogbo ara ẹ dẹ̀ ń dìde. Now, àwọn sensation yìí kò ń ṣe èyí tó máa mú ẹ̀rù wá. It will not bring fear, unlike àwọn ẹlòmíì tó bá ní àwọn lọ sí ibi tó sin èèyàn sí, bíi burial ground or so, pé tán bá gba ibẹ̀ kọjá pé orí wọn máa dìde. That is not what we are talking about, because if you experience that níbi tó where they buried corpse or níbi táwọn ẹ̀mí òkùnkùn ti ń ṣèpàdé, tó o bá gbarú ibẹ̀ kọjá, tára rẹ bá dìde, ó máa mú ẹ̀rù dání. That feeling, ìyẹn máa mú ẹ̀rù, máa bà ẹ́ gan, wàá pariwo Jésù, wàá sáré sálọ. Ìyẹn máa mú ẹ̀rù. But this particular one that we are talking about, eléyìí ṣe pé ó máa feel ẹ̀ bọ̀, kò ní mú ẹ̀rù wá. Ó máa fún ẹ ní confidence. Wàá mọ̀ pé ìwọ nìkan kọ́ ló wà ń bẹ̀. Wàá mọ̀, ọkàn ẹ̀ kàn máa balẹ̀ pé O ní divine presence ní around. Ah, o tó bá ti ń feel irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, áńgẹ́lì Olúwa wà nítòsí ni. I'm telling you, áńgẹ́lì Olúwa ó máa ara ẹ máa respond, ara ẹ máa respond lẹ́sẹ̀kẹsẹ̀. Ó máa mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ ní ibi tó wà yẹn. That is to tell you that the angel of God is around. Mo dẹ̀ gbàdúrà lórúkọ Jésù, you will begin to experience the power of God as you listen to this teaching and you practicalize it in the name of Jesus. Severally, when something wants to happen, it is either the door to my room is locked or a hand is placed on me to wake up. You see, so those are ways by which you experience them. Number three, by verbal communication. Verbal communication. That is the third way by which angels minister to you, by which they communicate to you. Verbal communication. You are praying or you are driving, and then ó kọ̀ dàbí pé o gbọ́hùn kankan wá, "Ah, èèyàn kan bá mi sọ̀rọ̀ nísìn." Á dẹ̀ pé o gbọ́hùn àbíkẹ́ kíní yẹn drop sínú ẹ̀kún. It's like something is speaking or speaks to your heart, and it will be so clear. O máa gbọ́, á dàbí pé kíní yẹn wà nínú inú ọkàn ẹ. Ẹni tí mò ń fọ̀rọ̀ ẹ̀ ṣe yẹ̀yẹ́, ó ti jẹ́wọ́. Kíkẹ́ lọ́mọ mi dire, wọ́n ní first time báyìí, ó ní mo jápa. Wọ́n ń gbàdúrà lọ́wọ́, ó wá bẹ̀rẹ̀ sí fi pé àwọn èèyàn ń wọlé. Màmá lajú báyìí, màmá bẹ́ dànù ni. Mo ní, "Màmá, kò yẹ kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀. Ẹ o, ẹ ti gbàdúrà, ẹ ti tọ́ àwọn áńgẹ́lì, wọ́n dẹ̀ ti sọ̀kalẹ̀ ní moment yẹn. Tẹ́ bá ti rírú ẹ, ẹ bẹ̀ sí rán wọn níṣẹ́ ni pé ẹ̀yin áńgẹ́lì Olúwa tẹ́ ẹ wọlé, ó yá, lọ ṣe báyìí, lọ ṣe báyìí. Wọ́n ti sọ̀kalẹ̀, wọ́n fẹ́ kẹ́ ẹ rán wọn níṣẹ́ ni." Inú mi dùn pé ẹni tí mò ń sọ̀rọ̀ ẹ̀ ti fúnra ẹ̀ jẹ́wọ́ pé first time táwọn experience ẹ̀ báyìí, màmá lajú, màmá bẹ́ dànù ni. So through verbal communication. Now let me cite an example to verbal communication, torí it happened to me ní weekend yìí. Mo mọ̀ máa pariwo ni, mo mọ̀ máa announce, torí àwọn èèyàn wọ́n lè má jẹ́ kí n ṣe program tí mo lọ ṣe this weekend. I was actually in New York. Ibẹ̀ ni àwọn èèyàn ní yéé, Professor, àwọn tèmi ní New York, wọ́n ní oh. So this weekend, you remember I told you that I was traveling and I was going to be very busy, and I said I intentionally decided not to announce it so that màá lè ní enough time láti lọ ṣe program tí mo lọ ṣe àti láti lè gbàdúrà. So I was in New York actually. So when I was going, I was cruising, mo ń gbádùn ẹ̀ lọ, listening to some spiritual message and praying, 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 láì mọ̀ pé mo ti sáré, mo ti sáré, mi ò mọ̀, because I got so carried away with the message I was listening to and I was praying. I got so carried away. Mo ti wà lórí speed tí mi ò gbọ́dọ̀ sọ online, kọ́ má lọ padà wá báyọ̀ nílé pẹ̀lú ticket. Lórí speed gidi ni o. Ẹ̀kọ́ náà mo kàn gbọ́ tí kinní yẹn sọ fún mi pé speed limit, police. Nǹkan tí mo gbọ́ jù yẹn lọ. Nǹkan tí mo gbọ́ kò jù yẹn lọ. Speed limit, police. Mo kàn gbẹ́sẹ̀ lórí kinní yẹn. Bí mo ṣe gbẹ́sẹ̀ tí mo concentrate by, kò ju a minute or two, mo bá rí àwọn ará abílẹ̀gbẹ́. Ká ní mo tẹ̀ kọjá bẹ̀ ni, yéé, eré tí mò ń sá kọjá ń bẹ̀ yẹn, ticket tó máa fún mi, ah. So but mo kàn gbọ́ ọ̀rọ̀ méjì péré ni mo gbọ́. I heard speed limit and I heard police. Now, mo tẹ́mi mímọ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀, if the Spirit of God, if the Holy Spirit is talking to me, mo máa mọ̀ pé ohun ẹ̀mí mímọ́ lélẹ̀. But bí mo ṣe gbọ́ eléyìí, I knew that it was my angel. That was not Holy Spirit, because it was just like one drop message fún ẹ. Tó bá jẹ́ ẹ̀mí mímọ́ ni, oh God, oh, time ò gbà mí láàyè. Tó bá jẹ́ ìwọ tó máa ń gbọ́ ohùn Olúwa, tẹ́mi mímọ́ máa ń bá ẹ sọ̀rọ̀, ó ní bí yẹn ṣe máa, ó ní bó ṣe máa fẹ́ wá. Ìwọ gan máa ti kọ́kọ́, Olúwa ò ní déédéé sọ̀rọ̀, Olúwa máa ti kọ́kọ́ prepare ẹ. Maybe etí ẹ̀ ń gbóná àbí òun gbọ́ yìí àbódàbí wind, ó máa ti ní kankan tó Olúwa máa ti prepare. Ibi tó bá wà, ó máa park ni, ó máa park. You will park by the wayside pé yes, my father want to speak to me, and then you begin to pray. Ó máa gbóhùn ẹ̀. That is ìwọ tó bá ní ẹ̀bùn ìgbóhùn tó Olúwa ń bá ẹ sọ̀rọ̀. But tẹ́lẹ̀, ó kàn drop information, speed limit, police, ó tán. Mi ò gbọ́ jù yẹn lọ. Mo dẹ̀ ya obey lẹ́sẹ̀kẹsẹ̀. Àṣé áńgẹ́lì Olúwa jẹ́ kí n mọ̀ wípé àwọn ológbòjò wà ń bẹ̀ yẹn, kọ́ máa tithe tó yẹ kó Olúwa ẹ̀ dá sí church, kọ́ máa lọ gbà lọ́wọ́ èèyàn. So at times, wàá kọ́ gbọ́n, wàá kọ́ drop nǹkan sí ẹ létí àbí kọ́ drop nǹkan sí ẹ lọ́kàn ẹ o, by verbal communications. And then number four tí máa ti lọ síbi tí a fẹ́ lọ straight, ìyẹn ni through mental vision. Remember, we are talking about, mo sáré fún ó jù bẹ́ẹ̀ lọ, but I said I will give you three or four, so let me just give us four. Let me just give us four by which you communicate with angels, or by which angel communicate with you. Tell it communicate, because you need to have an understanding of how they communicate, how they speak to you, before you know how to command them. How to command them. So through mental vision. What do I mean by mental vision? Ó lè wà níbi kọ̀ọ̀kan máa gbàdúrà, á dàbí wọ́n kàn fi kinní kan yín, wọ́n kàn fi wọ́n fìrí.
Wá kọ́ rí pé ó kọ̀ rí kíní yẹn tó bá ní kó wo bẹ̀, ò ní rí mọ́. Àbí kẹ́kọ̀ọ́ máa pray ọkọ̀ wà ń bì kan, á dàbẹ̀ ni pé ó kọ̀ déédéé rí. I'm telling you this now, ìwọ tó bá wà spiritual tó, á dàbẹ̀ ni pé I don't hear, but my man will tell me. God bless you. Á dàbẹ̀ ni pé o kò rí àwòrán kankan ní ara ògiri, á dàbẹ̀ pé o rí àwòrán kankan tó kò dẹ̀ ní mú ẹ̀rù wá. I'm telling you, you know I keep repeating that. Kò ní mú ẹ̀rù wá rárá rárá rárá. You will feel, you will be at peace in your spirit when you encounter this. Á dàbẹ̀ pé o rí nǹkan kan lára ògiri, ah, that thing will interest you. The moment you turn around to look at that thing, it will disappear. The moment here, if you are spiritual minded, tó o bá jẹ́ ní ẹ̀mí, wọnú àdúrà lọ straight, àwọn áńgẹ́lì rẹ fẹ́ farahàn ni. So that is that. Now let's go straight now. Báwo ni, how do you command them now? Àwọn nǹkan wo ló yẹ kó o mọ̀ tó fi máa command the angels ẹ̀? Àwọn nǹkan wo ló yẹ kó o mọ̀? Number one that you need to know, that you need to have an understanding how to command your angels. The first thing is that you must believe in the supernatural. How do I command my angel? Or how do I command angels? How do I command angels? Number one, the first thing that you need to know before you command either your angel or other angels, either your personal angel, your guiding angel, or other angels. The first thing that you need to know to command angel, number one, is that you must believe in the supernatural. You know, this particular topic that I'm teaching you now, some people will be like, "What is it talking about? What is it talking about? This is nonsense. This is, you cannot prove it like you prove chemistry, physics, and biology." If you carry that mindset, no matter kò sí nǹkan tó lè ṣe, you can't experience it. So for you to be able to command your angel, or for you to be able to command angels, you must believe in the supernatural. You must believe in the things that happens in the spirit. You must believe that we are not only here on this planet. You must believe that there is a superpower that controls and governs the events that is happening in the world. You must believe that God is God. You must believe that there is God. And you must believe in Jesus Christ. And you must believe in angels. And you must have an understanding that angels are your messengers that you can send on errands. The Bible called them ministering spirits. They are ministering spirits. So the first thing is you must believe in the supernatural. If you don't believe, then you ain't going to experience it. That is it. There is no shortcut. So if you don't believe it in it, you can't manifest it. You can't manifest it. Oh, I love this person, Olori Ajoke. What is the difference between angel and Holy Spirit? Please remind me some other time. I'm on topic love. I can't go into that. Ìyàtọ̀ tó wà níbẹ̀ pọ̀ gan. Ìyàtọ̀ tó wà láàrin angel. Ah, Holy Spirit is God, the triune, the third person, the third person, the third personality of God, Father, Son, Holy. Ah, if I go into the teaching of the Holy Spirit, if I go into the teaching of the Holy Spirit, ah, ìyẹn máa gbà wá over a month. As a matter of fact, I wrote a book. Yes. So if you want to know more about the operations of the Holy Spirit, you can order my book. I will send it to you. The title of the book is Comforter, and it is strictly about Holy Spirit. So I wrote a book about Holy Spirit. Tẹ́ bá fẹ́ mọ̀, I will send it to you. So let's quickly go. Let's quickly go. Time till long. So how do you command angels? Number one, to command angels, you must believe in the supernatural. In the supernatural. Then number two, how do you command angels? Let us open the Bible. How do you command angels? Number two, where is my Bible? Let us quickly open the Bible. Let us go to the scriptures. The book of Psalm. I actually love this psalm. It's one of my favorite psalm. Psalm 103 is one of my favorite psalms, full of power. Psalm 103. Psalm 103, verse 20. Psalm 103, verse 20. Bless the Lord, ye his angels that excel in strength, that do his commandment, hearken unto the voice of his word. Psalm 103, verse 20. How do you command angels? How do you command angels? By the word of God. By the word of God. By the word of God. If you are not a lover of the scriptures, if you don't read your Bible, if you are not a person of the Bible, if you don't read, meditate, and memorize. Ṣé ẹ gbọ́ sí, read, meditate, memorize, memorize rather, read, Meditate, memorize, and apply the scriptures. If you don't do this, then there is no way you can command angels, because that is the only language they understand. Irú language wo? Psalm 103 verse 20. I will read it one more time. Someone said, "I want the book." If you want the book, text me. Send me a text. Then the book is $20 actually. The book is $20. Send me a text and then we'll mail it to your address. The title of the book is Comforter. Ó sọ̀rọ̀ nípa ẹ̀mí mímọ́. Everything that you need to know about the Holy Spirit, it's in the book. Now, Psalm 103 verse 20. Kí ló sọ fún wa? Bless the Lord, ye his angels, ye his angels that excel in strength. That is to tell you that angels are powerful, that excel in strength. Then number two, that do his commandment. That is to tell you that angels do not act of their own accord. They depend on the commandment of God, of the commandment of God, that do his commandment. Then number three, that hearken to the voice of his word. So bye bye, hearken to the voice of àwọn áńgẹ́lì tí ń gbọ́ ohùn ọ̀rọ̀ rẹ̀. Psalm 103 verse 20. Ó ní tí ń gbọ́ ohùn ọ̀rọ̀ rẹ̀. So kì í ṣe gbogbo ọ̀rọ̀, kì í ṣe gbogbo ohun ọ̀rọ̀ áńgẹ́lì máa ń gbọ́. O kò lè máa sọ mí, o kò lè dúró bí kan kó máa sọ anywhere, kó máa ṣẹ̀fẹ̀ nísìn, kó expect káwọn áńgẹ́lì gbọ́. Ohun kí làwọn áńgẹ́lì máa ń gbọ́? Ohun ọ̀rọ̀ rẹ̀. So when you speak in the word of God, when you command the word of God, automatically the angels will come. Now, Jesus gave us the example in Matthew chapter 4 when the devil came to tempt Jesus. Every temptations that the devil was throwing at Jesus, Jesus was replying, he replied the devil by the word. It is written. It is written. It is written. And then the third time that Jesus talked about "it is written," the Bible says the devil left him. The moment the devil left him, angels came to minister. Why? Because as Jesus was quoting the word, "It is written, it is written," angels were around. Àwọn áńgẹ́lì ti yí ká. Bí Jésù ṣe bẹ̀rẹ̀ sí ń wàyà ìjà pẹ̀lú èṣù tó ń sọ pé a ti kọ́ wípé, a ti kọ́ wípé, it is written, it is. Bí Jésù ṣe bẹ̀rẹ̀ sí sọ yẹn, àwọn áńgẹ́lì tó ń gbọ́ ohùn ọ̀rọ̀ rẹ̀ wọ́n ti sọ̀kalẹ̀ pé gbogbo àrà tí èṣù fẹ́ dá níbí lẹ́nìí ká wá wò, gbogbo idán tí èṣù fẹ́ pa ká wá wò. It is written, it is written, it is written, it is written. Nígbà tí èṣù máa fi gbọ́ ẹlẹ́ẹ̀kẹta, wọn bíire kò dúró gbọ́ ẹlẹ́ẹ̀kẹrin. Bíbélì sọ pé ó sá lọ. Bó ṣe sá lọ báyìí, àwọn áńgẹ́lì wa lọ bá Jésù pé àwa ń bí. Moment tó o ti bẹ̀rẹ̀ sí ní quote ọ̀rọ̀ Ọlọ́run pé it is written, it is written, a ti sọ̀kalẹ̀. Now, ìwọ tó o bá fẹ́ gbàdúrà, tó o dẹ̀ fẹ́ kádùrà rẹ ó níná nínú, o fẹ́ gbàdúrà, o fẹ́ fi rán agbára Ọlọ́run níṣẹ́, o fẹ́ fi rán àwọn áńgẹ́lì Ọlọ́run níṣẹ́, ọ̀rọ̀ Ọlọ́run gbọ́dọ̀ kún nínú àdúrà ẹ̀. So o gbọ́dọ̀ mọ bó ṣe ń ka ọ̀rọ̀ Ọlọ́run, o gbọ́dọ̀ ka Bíbélì, o gbọ́dọ̀ lè meditate nínú Bíbélì, kó o ṣàṣàrò nínú ẹ̀, o dẹ̀ gbọ́dọ̀ lè gbé sórí. Ẹlòmíì, tẹ́ bá ní kó dárúkọ fíìmù 100 tí Ọdúnladé Adékọ́lá, fíìmù tó ti appear 100, a máa sọ fún ẹ 100 lẹ́bẹ̀rẹ̀, á bèrè 200. Ó àwọn title fíìmù yẹn sórí. Ó easy fún ẹ láti yá title fíìmù sórí, but kò easy fún ẹ láti yá Bíbélì sórí. Something is wrong. Èṣù ò fẹ́ kó o ní deliverance ni. You need to, apart from meditating on the scripture, you need to memorize. Now, why do you need to memorize? It is because of the time that you will need it. Nígbà tó o bá bẹ̀rẹ̀ sí ní gbàdúrà dé level kan, wàá wá máa sọ wípé it is written, àti kọ́ pé, àti kọ́ wípé àyà yóò pa àwọn àlejò, wọn yóò sì fìbẹ̀rù bójó sá jáde níbi kọ́lọ́fín wọn. Ìwọ àlejò tó ń rìn kiri láàgọ́ ara mi yìí, ìwọ kìíní burúkú tó rìn lára mi, bó o ṣe ń sọ pé a ti kọ́ wípé yẹn, automatically àwọn áńgẹ́lì ti sọ̀kalẹ̀. O ní láti ṣẹ̀bá sọ pé Holy Michael sọ̀kalẹ̀, Holy Uriel sọ. No, automatically as you begin to say it is written, and you began to say what was written, immediately the angels of God will descend. What are they waiting for? They are waiting for you to command them. Àwọn ti sọ̀kalẹ̀. Ohun tó lẹ́yìn tó bá sọ pé àti kọ́ wípé, the next ni pé ó yá, áńgẹ́lì Olúwa, ohun àjèjì tó wà lágọ̀ọ́ ara rẹ̀, ó yá, pẹ̀lú idà agbára, ó yá, ẹ máa mú kúrò, ẹ máa mú kúrò. Lẹ́yìn tó ti sọ àti kọ́ wípé, àwọn ti sọ̀kalẹ̀. Wàá wá rán wọn níṣẹ́. Kì í ṣe pé wàá kọ́ sọ pé it is written, wàá wá dákẹ́ síbẹ̀. No, bó o ṣe ń quote ọ̀rọ̀ Ọlọ́run yẹn, automatically àwọn áńgẹ́lì ti sọ̀kalẹ̀. Iṣẹ́ tó wá fẹ́ kán wá ṣe, wàá wá máa sọ, do this one, do this one. Ẹ̀mí àjèjì tó wà nínú ilé yìí, áńgẹ́lì Olúwa, pẹ̀lú idà rẹ, ó yá, lé jáde pẹ̀lú ìyẹ́ rẹ. O gbọ́dọ̀ mọ bó ṣe rí, o gbọ́dọ̀ mọ bí wọ́n ṣe rí.
Yes, áńgẹ́lì Olúwa ó ní idà lọ́wọ́, ó ní ìyẹ́. Gbogbo ohun tó ní lọ́wọ́ yẹn ló ní ohun tó ń ṣe. Ó yá, idà ni mo fẹ́ kó nà jáde. Idà ló máa nà jáde o. Ohun tó fẹ́ kó ṣe, ah, ó máa sọ pé ìwọ áńgẹ́lì tí Ọlọ́run lò. Oh God, ìwọ wàá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ fún teaching tó ń gbọ́ láàárọ̀ yìí, because it is empowering you. Bó ṣe bẹ̀ sí quote ọ̀rọ̀ Ọlọ́run yẹn, ó lè sọ̀rọ̀ áńgẹ́lì tó fẹ́. Bó ṣe bẹ̀ sí quote ọ̀rọ̀ pé, ah, mo gbàdúrà, ìwọ áńgẹ́lì tí Ọlọ́run lò tó wà lẹ́nu ọ̀nà ọgbà Édẹ́nì, áńgẹ́lì kérúbù méjì, Bíbélì sọ pé wọ́n ní idà iná, idà yẹn ń jù sọ́tún, ó ń jù sósì. Áńgẹ́lì yẹn ni mo pè, ó yá sọ̀kalẹ̀ báyìí. Agbára tó ní mí lára nínú ilé yìí, ó yá na idà iná jáde, ó yá lọ jẹ wọ́n run, ó yá lọ jẹ wọ́n run. Lẹ́sẹ̀kẹsẹ̀ wàá rí i pé àwọn tó ń dìde ogun tẹ̀, wọ́n máa rí ẹ báyìí ní chọ́ọ̀chì lọ́jọ́ kejì, àbí níbi iṣẹ́, àbí láàrin àwọn ọmọ ìyá ẹ. Tó bá fojú pé wọ́n á sá eré, wọn ò ní lè dúró. Wáyé idà ti bà wọ́n lóru mọ́jú ni, idà ti bà wọ́n lóru mọ́jú. So how do you command angels? By application of the word of God. Application of the word of God. Psalm 103 verse 20 ni ó ní àwọn áńgẹ́lì tí ń gbọ́ ohùn ọ̀rọ̀ rẹ̀, wọn kì í gbọ́ ohùn kóhùn, ohùn ọ̀rọ̀ rẹ̀ òun ló understand. So if you are not ready to begin to read your Bible, if you are not ready to begin to meditate in your Bible, if you are not ready to memorize your Bible, and if you are not ready to apply the scriptures at the time of tribulation, then you are not ready to function in the ministry of angels, because no matter how much you cry, they don't understand. You need to know that angels are spirit. Ẹ̀mí ni wọ́n. Ẹlòmíà débi àdúrà, àdúrà 1 hour tó gbà eight, nínú àdúrà 1 hour tó jẹ́ 60 minutes, 45 minutes ló fi sunkún. Ọlọ́run mímọ́, láìṣẹ̀ láìrò níbi iṣẹ́, láìṣẹ̀ láìrò níbi iṣẹ́, ọ̀gá yẹn kàn díjú lé mi. Mo ní kí ni mo tiẹ̀ ṣe? Wọ́n ní mo gbé hot dog síbẹ̀ yẹn. Kí ló dé tí mo lọ warm ẹ̀? Ah, mo ní ọ̀gá, ebi ló ń pa mí tí mo fi gbé hot dog. Wọ́n ní wọ́n sọ́fíìsì. Àdúrà ló ń gbà yẹn o, ó ń rojọ́ rasẹ̀, ó ń sunkún. 45 minutes ó ti fi rojọ́, ó ti fi sunkún. Ó wá ló gbàdúrà, ìṣẹ̀lẹ̀ òṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ ò lè ṣẹlẹ̀ torí pé kí ni? O ò rán àwọn áńgẹ́lì rẹ níṣẹ́. You didn't send them on an errand. So if you don't read your Bible, oh, you can't function in this ministry. Lọ tètè lọ gbé Bíbélì ẹ̀ báyìí. Carry your Bible, begin to read. Let it be your habit. Bẹ̀rẹ̀ sí ní kà á. Go deeper in the Bible. Torí pé why tó ṣe nílò láti kà á? Nígbà tó o bá máa ní ìdí ẹ̀ rẹ̀ tàtàtàtàtà. Nígbà tó bá ń ka Bible yẹn, lọ́jọ́ tó o bá máa ní ìdí ẹ̀, automatically ẹ̀mí mímọ́ máa gbé wá ibi tó yẹ kó o lò. Lẹ̀mí mímọ́ máa gbé wá fún ọ. Are you getting it? Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn áńgẹ́lì kan wà tó jẹ́ pé gbogbo ara ẹ̀ ojú ni? I don't want to go into that now. Ó wà, ìwé Ezekiel sọ fún wa wípé ó ní mo sì rí áńgẹ́lì náà, ó ní gbogbo ara ẹ̀, ó ní kìkì ojú. Ó máa gbàdúrà ìṣẹ́gun dé level kan, áńgẹ́lì yẹn ló máa pè. Áńgẹ́lì abojú ní gbogbo ara, dìde. Ah! Àwọn tí mò ń kó èyí tó o bá ti ń lò kó wọn bí ogun yẹn rẹ. Are you getting it now? Bíbélì tún sọ fún wa nínú ìwé Ezekiel, mò ń sọ àwọn ibi tó yẹ kó o kà fún ẹnìyẹn, ìwọ tó bá létí ẹ̀mí. Bíbélì sọ fún wa nínú ìwé Ezekiel, ó ní áńgẹ́lì kan wà, ó ní ojú èèyàn, number one. Ó ní ojú eagle, number two. Ó ní ojú lion, number three. Ó ní ojú èèyàn. Áńgẹ́lì kan ní o ojú èèyàn, ojú eagle, ojú lion. Ó níbi tó o máa gbàdúrà dé tó o máa fi pe áńgẹ́lì ẹ̀ pé ó yá lọ dìde báyìí, ó yá lọ fara rẹ̀ hàn wọ́n. Àwọn tí ń dẹ́rù bà mí, ọ̀gá tó níbo ni máa gbà níbi iṣẹ́, áńgẹ́lì yẹn ni mo pè lọ́ fara hàn lójú oorun. Ọ̀gá yẹn á máa sùn báyìí, akọ́kọ́ rẹ̀ yàn, who is that? The next báyìí, a rí eagle. Ah, ah, what's going on? The next one máa rí lion. Ọ̀gá yẹn máa bẹ̀rẹ̀ sí ń sáré kiri ni wọ́n bíire, kò ní rí nǹkan tó ń le, á dẹ̀ máa sá kiri torí pé áńgẹ́lì yẹn ló rán sí. Á máa fara hàn báyìí, lẹ́sẹ̀kẹsẹ̀ ló máa sọ fún ẹ pé, you know what, àfáyà ẹ̀ mọ́, ṣáà máa ṣiṣẹ́ ẹ lọ. Wọ́n á máa lé kiri ní ọkọ ẹ̀ ò ní balẹ̀, kò ní rí fọkànbalẹ̀ débi tó máa sọ pé ìwọ lòun fẹ́ lé, ìwọ lòun fẹ́ bà tiẹ̀ jẹ́. But because you don't read the Bible, that is why you don't know. Èèyàn kan ní celestial word. Okay, Sister Dọ̀tun Odutayo, okay, because of you, we will go deeper on celestial word next week. Next week Thursday, lágbára Ọlọ́run. Okay, next week Thursday there will be celestial world. Màá wá mú ẹ bẹ̀rẹ̀ ministry of angels gangan ni màá bẹ̀rẹ̀ sí ní teach, so you know any word verse in Ezekiel. Tó bá ti di next week Thursday nínú celestial world, ibẹ̀ ni màá ti kọ́ yẹn. Mi ò lè kọ́ yẹn lórí ètò àdúrà òwúrọ̀, ó lójú nǹkan tí mo lè kọ́ ń bí. Now, so how do you command them? By the word of God, by the word of God, by the word of God, by the word of God.
By the word of God, by the word of God. I keep repeating it so that you will never forget. Remember that this ministry is do it yourself ministry. When you are empowered and you have access to this divine information, when you wake up in the night, you don't need to call me. You don't need to call me. Ó máa dìde, ó máa bẹ̀rẹ̀ sí ń gbàdúrà ni. Ó máa bẹ̀rẹ̀ sí ń gbàdúrà for you. Don't need. Ìgbà tí testimony bá dé ló ṣe máa bẹ̀rẹ̀ máa ní, "Oh wow." Oh, need like, not only me. You don't need to call anybody. You don't need to run after any pastor. You don't need to run after any prophet. Gbogbo owó tó yẹ kó o dá papọ̀ kó fi ṣe down payment ilé ẹ kí wọn náà lè ra lé nílùú òyìnbó tó wà. Ẹlòmíì, gbogbo owó ilé ẹ, down payment ilé ẹ, ó ti pín fáwọn wòlíì kákàkiri ní Amẹ́ríkà, ní Nàìjíríà, ní London. Kò sí country tẹ́lòmíì ò ti ní wòlíì. Pẹ̀lú gbogbo ẹ̀ náà, ogun yẹn ò dẹ̀ lọ bọ̀. Eléyìí tí èmi ń fún ẹ yìí, èmi ò kọ́ ẹ bọ́ ṣe, èmi ò fún ẹ lẹ́ja jẹ, èmi ń kọ́ ẹ bọ́ ṣe ń pẹja ni. Ó lè ṣe fúnra rẹ náà. Nígbà tádùn ẹ bá gbà, tó bá wá ń wẹ̀, you can bless me. Tí ò bá dẹ̀ wá bless me, wo àìníye èèyàn tó tò lọ tọ́lọ́run lò tó ń bless me. But wàá mọ̀ nínú ọkàn rẹ wípé èmi ò fún ẹ ní ẹja jẹ, mo kọ́ ẹ bọ́ ṣe ń pẹja. You can do it yourself. Now, number three, torí àkókò, how do you command angels? Number three. Remember the first one I said, believe in the supernatural, believe that they exist. Number two, by the word of God. Number three, by faith. By faith. Ìwé Hebrews chapter 11 verse 6. Ó ní láìsí ìgbàgbọ́, ó ní kò ṣeé ṣe láti wu Ọlọ́run. Ó ní kò ṣeé ṣe láti wu Ọlọ́run. Number three is by faith. You must have a strong faith pé tí mo bá pe áńgẹ́lì, ó máa jẹ́. So if you are someone that doubts, if you are a doubting Thomas, angel cannot listen to you, whether you like call from now till next year. Faith, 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 by strong faith. By strong faith. You need to carry that faith, not a mentality. You need to carry that faith inside of you that they are your messengers. And when you call them, they must answer. Even though nígbà tó o pè wọ́n, when you call them, you don't see them. Oh, but you need to carry that faith that as you have called them, they are here. And you need to have that faith that as you have sent them, they cannot deny, they have to go. Faith. Àṣírí wòlíì ni mo ń fún ẹ yìí, àṣírí wòlíì. Ntí wòlíì fi operate nìyẹn. Now, how do you put your faith into practice? The moment you begin to pray, o máa díjú ẹni. Ẹlòmíà máa gbàdúrà, ẹ̀rù á tún máa bà á. Not that kind of prayer that you are praying and you are still fearful. You be praying, you open your eyes and you be looking around. Ò ń gbàdúrà lọ́wọ́, tó ń wò fòyìfòyì káàkiri. Ò ń gbàdúrà lọ́wọ́ yóò orúkọ Jésù Olúwa Bọ́lá ah mi kì í ṣe má jẹ́ ń dárúkọ Bọ́lá náà. Olúwa Jésù rẹ́rẹ́ ẹ̀ rẹ́ mi kẹ́ àwọn orúkọ olóńkọ́ sí mi lẹ́nu yìí. Ah, Olúwa Jésù Rúùtù, ah, Rúùtù, ṣé kò sí Rúùtù níbi tí mo mọ̀? Olúwa Jésù Rúùtù, bá mi wọ ọbẹ̀ yẹn, ọbẹ̀ tó wà lórí iná yẹn, bá mi wọ ọbẹ̀ yẹn tí ń jóná. Jésù Olúwa, má bínú jáde, mi ìfẹ́ kọ́bẹ̀ yẹn jóná ni. Olúwa ṣàánú mi, ṣàánú mi. Ṣẹ́gun ṣe títí gáràjì yẹn dá ìyẹn ò ń ṣe prayer o. Ìyẹn ò ń ṣe prayer. You need to focus, you need to concentrate. Now, as you are praying now, tó o bá ti wá rán àwọn ogun ọ̀run mímọ́ níṣẹ́, ẹ̀yìn ogun mímọ́ tọ̀run mímọ́ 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 mímọ́, tó bá ti wá rán àwọn ogun ọ̀run níṣẹ́, you need to visualize. You need to visualize wípé nínú ọkàn, you picture it. You need to picture in your spirit wípé àwọn ogun ọ̀run yẹn ti sọ̀kalẹ̀. Ah, ohun tí mò ń kọ́ àwọn èèyàn yìí. Now, as you are praying, tó bá ti sọ pé ó yá, angels of deliverance, angels of deliverance, angels of deliverance, ó yá sọ̀kalẹ̀, ó yá sọ̀kalẹ̀, ó yá sọ̀kalẹ̀. Ah, Adéfisóyè Ruth, ẹ má bínú mọ́ mi. Angels of deliverance, ó yá sọ̀kalẹ̀. Now, as you are praying that prayer, pé angels of deliverance sọ̀kalẹ̀, in your mind and in your spirit, as you are praying, begin to picture, visualize. We call it spiritual visualization. You close your eyes. Your physical eyes is closed. Your physical eyes is closed, but your spirit eyes is open. Now, as you are praying with your physical eyes closed, in your spirit mind, your spirit eyes, you begin to visualize that an angel is around. Àṣírí àwọn wòlíì ni mo fún ẹ yìí o. Bó ṣe díjú ẹ tó ń gbàdúrà physically, nínú ẹ̀mí ẹ wàá visualize, wàá picture pé bó ṣe ń pè wọ́n kó sọ̀kalẹ̀, wọ́n ti sọ̀kalẹ̀. Wọ́n wá sọ pé yá, ìwọ angel tó wà lápá bíi, o ò rí physically o, but nínú ẹ̀mí o ti picture ẹ̀ pé ó wà ń bí. Ìgbàgbọ́ ẹ dẹ̀ ti gbé ẹ dúró pé ó wà ń bí. Nínú ẹ̀mí o ti picture ẹ̀ pé ó wà ń bí. Ìgbàgbọ́ ẹ dẹ̀ ti ó ti dúró pé áńgẹ́lì yẹn náà wà ń bí. Ó yá, ìwọ áńgẹ́lì tó wà lápá ọ̀tún mi, mo rán ẹ lọ sí ìdílé bàbá mi, ilé bàbá mi, ibo ló ti ń porí mi níbi? Ó yá, mú idà dání lọ ṣèdájọ́ wọn. Ìwọ tó wà lápá òsì, physically you are not seeing, But spiritually, you visualize that the angel is there. And by faith, you know that it is there. That when you send them, they will go. Ìwọ áńgẹ́lì tó wà lápá òsì, ó yá, mo rán ẹ níṣẹ́ báyìí. Ìwọ máa lọ lé ìyá mi tàbí àárín àwọn ọ̀rẹ́ tó ń robi sí mi, tó ń sọ̀rọ̀ mi láì dá. Ó yá, lọ bẹ̀rẹ̀ sí ń gbá wọn lẹ́nu, lọ gbá wọn lẹ́nu, lọ gbá wọn lẹ́nu. Tó bá máa fi dọjọ́ kejì, wàá kọ́ ni pé ẹnu ẹlòmíì àti wú, kò ní lè explain. Ẹ o, àwọn áńgẹ́lì yẹn máa fi mark lẹ̀ kó lè mọ̀ pé lóòótọ́ wọ́n jí iṣẹ́ tó rán wọn. But if you don't believe in the supernatural, if you don't have faith that it will happen, and if you don't know the word of God, listen, whether you like, visualize from now till tomorrow, it cannot happen. It cannot happen. So àṣírí ni mò ń fún ẹ yìí. By faith, faith, faith. Let your faith be strong that you can command the supernatural. Let your faith be strong that there is nothing that you command that will not come into manifestation. Kò sóhun tó bá pè tí ò ní wá sójú iṣẹ́. Ẹ̀gbọ́n tó sọ ní Jeremiah Maleka, ní Jeremiah chapter 33 verse 3. Ó ní ké pè mí, èmi yóò sì gbọ́, èmi yóò sì fi ohun ìyanu tí wọ́n ò mọ̀, ó ní màá fi hàn ẹ́. Ké pè mí that rí nàkàbà ayayayaya. Mo tún ti ń feel ẹ o. I can feel my father here now. Àṣẹ tó kọ, ohun tó sọ ni pé ké pè mí. That is the only condition. Call unto me, call, call. Why are you not seeing the manifestation? Because you have not called. You have not called. He said, "Call unto me." Ké, oh God, ké pè mí, béèrè, béèrè pẹ̀lú ìgbàgbọ́, béèrè. Mo fi ìgbàgbọ́ béèrè ògo ńlá látọ̀run wá, ìgbàgbọ́ tí kò mí kàn, tí kò jẹ́ síyèméjì. Sórí irú ìgbàgbọ́ yẹn nìyẹn o. Mo fi ìgbàgbọ́ béèrè ògo ńlá. Kí ni mo fi ìgbàgbọ́ béèrè? Ògo ńlá látọ̀run wá. Pẹ̀lú kí ni o? Ìgbàgbọ́ tí kò mí kàn, unshakable faith, tí kò jẹ́ síyèméjì, without any doubt. Lẹ́sẹ̀kẹsẹ̀, kí ló wá sọ? Ẹ̀mí ọ̀run sọ̀kalẹ̀. Ìgbàgbọ́ yẹn ló fi lè pẹ̀mí ọ̀run sọ̀kalẹ̀ jọ. Ìgbàgbọ́ ni. Ah, what do you think could be the physics or chemistry behind it? Ẹni tó wà lórí bẹ́ẹ̀dì tọ́ni kò lè mumi, kò lè jẹun, kò lè ṣe nǹkan kan. Ẹ dẹ̀ pé pásítọ̀ yín débẹ̀, kò sí nǹkan kan lọ́wọ́ pásítọ̀ yín o, and your pastor just lay hands and began to pray. "Madam, get up, begin to eat, begin to drink, begin to eat." Ó dẹ̀ gbọ́wọ́ kúrò. Jésù Olúwa wa. Wọ́n dẹ̀ gbómi wá fẹ́ nìyẹn. Ẹni tí ò mómi láti ọ̀sẹ̀ kan, ó dẹ̀ dìde, ó dẹ̀ gba omi yẹn, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní mu. Gbọ́, pastor yín ò lògùn. There is no gimmick níbẹ̀. Ohun tó ṣẹlẹ̀ pé pastor ẹ̀, number one, ó ní access sọ́dọ̀ Ọlọ́run. Number two, he applied the word of God. Number three, he applied faith. Number four, he already picture it. He already picture it in his spirit pé ẹni máa mú omi kí n tó kú òǹbí lè ní iṣẹ́. So bó ṣe picture ẹ̀ nínú ẹ̀mí yẹn, ó dẹ̀ pàṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Bó ṣe gbàdúrà tán, ó dẹ̀ ṣẹlẹ̀ ní physical. Ẹni yẹn dìde, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí mú omi, ẹni tó mú omi fọ́sẹ̀ kan. So pastor yín ti rí. What you don't see, you cannot experience. What you don't see, you cannot experience. What you don't see, you cannot experience. What you don't see, you cannot feel. What you don't see, you cannot feel the manifestation. Now, how do you see it? Close your physical eye, open your spiritual eye, picture it, visualize it, command it. Now open your physical eye and see the manifestation. Simple as that. That is the prophetic chemistry. You may not see it in any book. But Olúwa ní kí n tú àwọn èèyàn sílẹ̀, kí n sọ àṣírí fún wọn. So by faith, by faith, by faith. Jẹ́ n fún ẹlẹ́yọ̀ kan sí ká wá parí program èyí tó kù. Ọjọ́ tọ́lọ́run bá tún ní sọ̀rọ̀ ọbẹ̀ àbọ̀jọ́ tọ́lọ́run bá ní kí n ṣèwé lórí ẹ̀, wàá máa rí. Má jẹ́ mú gbogbo ẹ̀ lẹ̀. Ọlọ́gbọ́n èèyàn kì í sọ̀rọ̀ tán lẹ́ẹ̀kan. So jẹ́ n fún yín ní point kan sí. Seven ni mo ní, bọ̀ jẹ́ n fún yín ní four. Mẹ́ta tó kù, kémi náà tọ́jú ẹ̀ sápò. Ìyẹn lọ̀gá fi máa jọ̀gá. Tí bá lọ fún yín gbogbo ẹ̀ tán, nǹkan wá ní kankan wà lábẹ́ ewé tọ́gà fi ń jọ̀gá ẹ o. Méje ni. There are seven ways you can command angels. Ẹ jẹ́ n fún yín ní mẹ́rin yẹn ní general. Ṣẹ́rí mẹ́ta tó kù yẹn, ah, ìyẹn lọ́wọ́ àwọn nǹkan kan nínú, bíi sáàmù, bí nǹkan kan bí ẹ ò ìyẹn mi ní mú yẹn lẹ̀ online. Ìwọ tó o bá fẹ́ yẹn, ó wà kọ́ṣẹ́ ni, màá wá gbowó ọ̀gá lọ́wọ́ ẹ̀, wàá kọ́ ẹ, wàá tún wá ṣe freedom. Amen. Number four. Àwọn wo ni áńgẹ́lì máa ń gbọ́ tiẹ̀? Àwọn wo ló lè command angel tó dẹ̀ máa gbọ́? Ẹja tún lọ nú Bible o. Ẹ o, ó wà ní Bíbélì. Psalm 34 ló wà. Aṣáàfin Psalm 34 gbàdúrà ṣé níjẹta ni àwa tá à ń gbàwẹ̀. Psalm 34 ló wà. That is point number four. Point number four, ó wà ní Psalm 34. Ah o. What of the dream? You didn't tell us the remaining five. Please remind me on Tuesday. Remind me on Tuesday. I will tell you the remaining five. Ẹ̀yin tẹ́ ṣe like àlá. People really love the topic about dream. So remind me on Tuesday. I will tell you. Okay.
Psalm 34. Psalm 34. Mo fẹ́ sọ fún ẹ lẹ́ẹ̀kẹrin. Psalm 34. Ẹ gbọ́ ohun tí Psalm 34 sọ o. Ó ní, "The angel of the Lord encampeth round about them that fear him and delivered them." Psalm 34 verse 7. Ìyẹn ní point number 4 tí mo fẹ́ múlẹ̀. Psalm 34 point number 4. Psalm 34 point number 4. I keep repeating it like rhymes so that you won't forget. Psalm 34 point number 4. Psalm 34 verse 7. Verse 7, kí ló sọ fún wa? Áńgẹ́lì Olúwa yí àwọn tó bẹ̀rù rẹ̀ ká, and he shall deliver them. Yóò sì gbà wọ́n. The angel of the Lord encampeth round about them. Hey. Hey! Psalm 34 verse 7. Psalm 34 verse 7. Psalm 34 verse 7. Kí ló sọ? The angel of the Lord encampeth round about. Ah, ṣe rí round about yẹn ló mú gbogbo bọ́tà náà torí mi máa spark báyìí o. Tẹ́ bá ti ń ṣe, hey, nǹkan kan ti ń spark lágbárí mi nìyẹn o. Mo ti rí ọ̀rọ̀ kan tó jump. Kí lọ̀rọ̀ tí mo rí tó jump? Mo rí round about. How many of you have been to a roundabout? Gbogbo wa láti rí àbí? Ẹ mọ roundabout bó ṣe round. Ẹ wá gbọ́ Psalm 34 verse 7. This is the truth. He said the angel of the Lord encampeth round about them that feareth the Lord. Gbogbo bí tó bá wà, wọ́n yí ọ ká round about. Ìyẹn mi pé wọ́n ò fi ibì kankan lẹ̀. Áńgẹ́lì Olúwa yí àwọn tó bẹ̀rù rẹ̀ ká. Kí ló máa ṣe? And delivered them. Kì í ṣe pọ́kàn yí ọ ní ká nìkan, wọ́n wẹ̀ bí moron. Ó lọ́ máa ṣe kí ni? And they will deliver. Wọ́n yí ọ ká to deliver. Number 4, how do you command your angels? By the fear of God. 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 Àwọn wo ni áńgẹ́lì máa ń gbọ́rọ̀ sí lẹ́nu? It is automatic. Those that have the fear of God in their spirit. Ó bẹ̀rù Ọlọ́run, ó wá ní káńgẹ́lì gbọ́ tiẹ̀. What an insolent. Ó bẹ̀rù Ọlọ́run, ó ní kẹ́mìí mímọ́ súnmọ́ ẹ. What an insult. Áńgẹ́lì Olúwa yí àwọn tó bẹ̀rù rẹ̀ ká. Áńgẹ́lì Olúwa yí àwọn tó bẹ̀rù rẹ̀ ká round about, and he shall deliver them. So tó o bá ń bẹ̀rù Ọlọ́run, tí ìbẹ̀rù Ọlọ́run bá wà nínú ayé ẹ̀, automatically you have the presence of angels round about you. That is to tell you that kì í ṣe áńgẹ́lì kan. Do not forget that the Bible said round about. That is to tell you that not one angel. That is how to. Hey, wòlíì Olúwa wà níbí. Ah, Prophet Isaac Gbadaru, God bless you, Baba. God bless you in the name of Jesus. Now, tí Bíbélì bá sọ wípé round about, that is to tell you pé kì í ṣe áńgẹ́lì kan o. Kì í ṣe áńgẹ́lì kan, kì í dẹ̀ ń ṣe áńgẹ́lì 10. Wọ́n pọ̀, wọ́n wá yí ẹ ká round about. Mo mọ̀ mọ̀ sọ round about yẹn fún ẹ. Ó dẹ̀ ní kan tí mo fẹ́ kó o mọ̀ ń bẹ̀ pé gbogbo bí tó o bá wà, tó o bá wà ní embassy, tó o jókòó lẹ́mbàsì kó tó pè ẹ́, ó yẹ kó máa wọ̀ ẹ̀gbẹ́ round about kó mọ̀ pé áńgẹ́lì wà ń bẹ̀. Ha! Wàá wá máa sọ wípé áńgẹ́lì Olúwa o, kí n tó débẹ̀ yẹn, ṣáájú mi débẹ̀, ẹ̀yin tẹ́ ẹ yí mi ká. If you don't carry that faith pé wọ́n yí ẹ ká, you, oh God, oh God, oh God. Ọjọ́ kan ní DC, mo park síbi tí ò yẹ ń park sí. Èmi náà kọjá àyè mi o. Mo park sí ẹ̀yìn EMS. Ẹ máa àwọn mọ́tò EMS bóyá panápaná. So mo ṣáà park síbẹ̀, mo fẹ́ sáré type nǹkan kan, mo fẹ́ sáré, mo ṣáà fẹ́ ṣe nǹkan kan ṣáà, mo park. Mo kọ̀ gbọ́n wọ́n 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 tọ́lọ́pàá yẹn yí náà. Ẹ̀dẹ̀ máa wọn ọlọ́pàá Washington DC, you know police in Washington DC. Ó bá ń bọ̀, mo ní yéé. Mo bá sáré jáde pé kí n máa lọ. Mo dẹ̀ rí tó ń tẹ̀lé mi tó ṣe pam. Ah! Ó dẹ̀ mọ̀ pé tó bá ti tẹ̀lé èèyàn, tọ́lọ́pàá bá tẹ̀lé èèyàn tó ṣe pam, ìyẹn mi kan sọ pé ìwọ là ń bá wí nìyẹn. Bí mo ṣe ń park báyìí, kó tó park lẹ́yìn báyìí, mo sọ, áńgẹ́lì Olúwa, má jò fún mi ticket, má jò fún mi ticket, mi ò gbọ́dọ̀ gba ticket, Olúwa, mi ò gbọ́dọ̀ gba ticket. Ha! Bó ṣe bọ́lẹ̀ báyìí, bó ṣe wá báyìí, yéé kọ́ kiri kan ṣe, don't you know that you are not mi tiẹ̀ bọ̀ bóyá broken mo sọ o, bóyá Yorùbá mi, I no know, I no know, I no know, I just dey go. Mi sábà pé mo sọ òyìnbó, mi ìmọ̀ kan tí mo sọ. So bóyá òyìnbó ṣì tí mo sọ yẹn ló kọ́kọ́ fọ́nì sí pé, ha, ibo ló ti mílè wá lóko Áfíríkà máwọn òyìnbó tó ń sọ náà, because ẹ̀rù ti bà mí, mi ìdẹ̀fẹ́ gba ticket DC dẹ̀rẹ̀. I no know, ọ̀gá, I no know, I just dey go, go, go. Mo yà kí mọ́tò mọ́lẹ̀ eré gbogbogbò. Bí mo yẹ sá lọ nìyẹn o. Bí mo ṣe ní tó bá ti park bẹ́ẹ̀, tó ti ṣe wàá gbẹ́dẹ́, tó ti ní kó park, Tó ti ṣe pa tó ti ń bọ̀, à onítọ̀hún ti gbà á nìyẹn. Bọ̀bọ́ ìmọ̀ mo ní, ah, ẹ̀yin áńgẹ́lì tó yí mi ká, ẹ lọ fọwọ́ tọ̀, ẹ lọ fọwọ́ tọ̀. Mi ò gbọ́dọ̀ gba ticket ń bì, a máa ṣe ọbẹ̀ ní weekend. Go and touch him. Bó ṣe dé báyìí tí mo wind down, kíní kan, kíní kan, kíní kan, èmi gan mi mọ ibi tí mo ti wá àwọn òyìnbó burúkú tí mo sọ yẹn. You, I no know, make I just pa ọ̀gá the thing wey I know, I just want to, na the phone be this. Mi ṣáà sọ gbogbo ẹ̀ papọ̀, bóyá broken, bóyá kíní kan. Mo mọ̀ pé òyìnbó yẹn ló bínú pé máa wà ara oko òṣì tó tún wá sí Amẹ́ríkà, kò tiẹ̀ gbóyìnbó. You know, tẹ́rù bá ti bà ẹ́ jù, ọ̀gá mi, I no know, me, I just, ó ní go. Mo sá ni mi ìjọ change mind yẹ. So, but that is to tell you wípé mo mọ̀ pé áńgẹ́lì Olúwa yí mi ká, mo dẹ̀ lò wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀. So áńgẹ́lì Olúwa yí àwọn tó bẹ̀rù rẹ̀ ká. As I conclude now, the fear of God that we are talking about, in what context? Not that you see God as a monster and you run away from him. I want to round off. Not that you see God as a monster and you want to run away. No. Not that you see God as a fire that cannot be touched, that it will burn you. Even though the Bible says our God is a consuming fire, but it is not being fearful of him in that context. In what context are we supposed to fear God? Respect God. Yes. Tó bá ní áńgẹ́lì Olúwa yí àwọn tó bẹ̀rù ẹ̀ ká, tó bá ní fear God, fear God tó ń sọ yẹn ni wípé respect God. When your boss at job, your boss at your work, when your boss tells you to clock in at 8 a.m., ọ̀gá rẹ̀ níbi iṣẹ́ ó ní kó clock in, your boss say clock in at 8 a.m. By 7:30 a.m., some people have gotten to their job. Some people 7:45, 7:50. Before 8 a.m., you are already there. Now, God that created your boss, that can kill your God and wake your boss, God that can kill your boss and wake him up instantly. He said, come to church at 10 a.m. You are coming at 12 noon. You don't fear him. And you cannot command the angels. They won't answer you because you already insulted God. Ọlọ́run táwọn fi gbogbo ọjọ́ ayé wọn ṣe mímọ́ mímọ́, the God of heaven that the angels are worshiping all the day of their lives, you just insulted God. You can't command your angels. They will not come because you don't respect God. You know, there are some little things. There are some little things that we ignore, but it kills spiritually. It kills spiritually. So when you say fear God, it is not that you see God and run. No, it is not that you see God and run. What we are saying is that give reverence to God, respect God. Some of you, the moment you get to your work or your job, you switch off your phone and keep it in your car. Some of you don't even take your phone inside your office because you don't want to be fired. You don't want to be fired. The moment you get to the parking lot, you switch off your phone and keep it in the glove compartment of your car. You dare not even take it into the office. Now, but in church, you take your phone inside and you claim that you forgot to put it on silence. And when the sermon is on, when the preacher is preaching, or when we are praying, that is when your phone will be ringing. And then some people will even pick the phone in the church. Hello, mo wà ní church, pè mí padà. What you cannot do in the court of law. Some foolish elders in capital letter, capital letter foolish. Some foolish elders will even pick phone in the altar. In the altar. Hello, báwo ni, mo wà nínú pẹpẹ à ń ṣẹ̀sìn lọ́wọ́, máa pè é padà. Àwọn ọmọ ńkọ́, ọkọ ńkọ́? When you see them, you know that those are foolish, capital letter foolish elders. Foolish. Pick up the phone in the altar of God. So some people will pick up phone even in the altar. You dare not do it even in the court premises, in the compound, not to talk up in the courtroom. Bó ṣe ń wọnú court premises báyìí, wọn bí wọn re, wọn ò lè gbé fóònù. Wọn ò lè gbé fóònù. Tẹ́ bá ti rírọ àwọn àgbà yẹn, wọ́n bẹ̀rù nǹkan, wọ́n bẹ̀rù last ká má ṣe sọ pé ọlọ́pàá bọ̀, wọ́n bẹ̀rù Ọlọ́run. Nínú compound the court, they will never pick up phone. Ká má ṣe sọ pé nínú courtroom, but wọ́n lè gbé call nínú pẹpẹ. Now your phone rings and disturb the realm of God. So you do that and without the fear of God. Ẹlòmíì, fóònù á tún ring, ó tún máa yan jáde ni. Á tún yan, á tún yan jáde. Fóònù yẹn rìn, kàkà kó sáré pa, èmi ni mo la ni mo ní call yẹn, á tún yan jáde lọ receive call. What you can't do at your job, but you can do before God. You don't respect God. You don't respect God. You don't reverence God. You cannot command his angels. They will not listen. He said the angels of God encompasseth those that feareth him. Wọ́n sọ ní, ah, Ẹ dé church ní 10 a.m. Now let me speak as a Celestial Church member. Now let me speak as a Celestial Church member. Àwọn ló máa yé. Now in Celestial Church, our services starts at 10 a.m. Now between 10 a.m. and 12 noon, that is the peak of our worship. Those are the times that we sing worship songs directly to God. After 12 noon, we go into sermon. After sermon, ijó ló dẹ̀ kù. Wàá jó nígbà owó, nígbà offering, you dance. Nígbà thanks offering náà, wàá jó. Lẹ́yìn tẹ́ bá ti jó, after dancing, wọ́n máa ṣorí ọ̀fẹ́ fún ẹ, wàá dẹ̀ máa lọlé. Now, the highest moment, the peak of the spirituality moment in the service, ìgbà yẹn ni wo ò sí ń bẹ̀, ó dẹ̀ pera ẹ ní wòlíì, ó wá lóòkì ń ríran mọ́, olóòkì ń jíṣẹ́ mọ́. Now let sọ kọ́kọ́ fún ẹ. The angels in heaven, kí ló máa ń ṣe? The Bible says what they do in heaven is to worship, is to worship. So the number one thing that can easily attract angel to you is when you worship God. When you worship God, when you sing is worship. When you worship God, automatically, without calling angels, they will come. Because that is what they are created for. Angels are created to worship God. So automatically, without praying and without anybody praying for you, angels will naturally descend at the moment of worship. That is why in Celestial Church, those moments, tó bá ń kọrin, ẹ jẹ́ ká dìde ká kọrin kíní kan. Mímọ́ mímọ́ ayọ̀ rádì ẹ̀mí mímọ́. Wọ́n tún kúnlẹ̀, wọ́n tún ní ẹ jẹ́ ká dìde ká kọrin. Bàbá paláṣẹ. Those moments, kí ló máa ń ṣẹlẹ̀? Àwọn ìgbà yẹn ló máa rí táwọn prophet, wòlíì, tó máa máa mú àwọn èèyàn jáde, tó máa máa fún wọn ní message, tó máa máa mú wọn jáde, tó máa máa fún wọn ní, because àwọn àkókò yẹn jẹ́ àkókò worship. Bó ṣe ń ṣe worship yẹn, automatically angels máa descend. Ìjìnlẹ̀ iṣẹ́ lolúwa rán títa ní mú wá táwọn áńgẹ́lì wá jẹ́ fún wa. Ìjìnlẹ̀ iṣẹ́ táwọn áńgẹ́lì. So tá a bá ti ń kó àwọn orin ẹ̀sìn yẹn, ìgbà yẹn ni àwọn màlẹ́kà tó máa mú message wá, ìgbà yẹn ló máa sọ̀kalẹ̀. Wòlíì máa rí wọn, wọ́n bẹ̀ sí fáwọn èèyàn message, wọ́n máa jíṣẹ́, wọ́n máa fáwọn èèyàn message. Tá a bá ti parí worship, tá a ti bẹ̀rẹ̀ ijó, hardly ló máa réyàn tó máa gbẹ̀mí. Now ìwọ dẹ̀rẹ́, ó ní ohun tó ń gbàdúrà lé lórí, ó dẹ̀ fẹ́ kí wòlíì mú ẹ jáde, kán fún ẹ nítumọ̀, kán fún ẹ ní message. Ó fẹ́ travel lọ Nàìjíríà, ẹ̀rù dẹ̀ ń bà ẹ́, ó dẹ̀ fẹ́ kó jíṣẹ́ fún ọ. Between 10 a.m. and 12:30, tó jẹ́ moment tá à ń kúnlẹ̀, tá à ń dìde, tá à ń ṣe bá ń tá máa ṣe lọ́run nìyẹn o. A máa kúnlẹ̀, a máa dìde, a máa àwọn àkókò yẹn tá à ń ṣe yẹn, táwọn angel yẹn wà nítòsí tó ń fáwọn èèyàn ní message. Àwọn àkókò yẹn, ibo ni wọ́n wà? Ó wà ńlé, ó sì ń wẹ̀ lọ́wọ́, ó ń jẹṣu àtẹ̀yìn, ó wà ní orí highway, ó ní hold up mú ẹ. Ńgbọ̀n máa fi dé church, ó débẹ̀ ní 12:30, 12:45, ó wá níwọ̀n fún ẹ message. Ibo ló ti fẹ́ gbọ́? Àbí wọ́n wòlíì tó lẹ́mìí mímọ́ ti ń sá fún ẹ, ẹ̀mí mímọ́ máa sá. O ò lè jíṣẹ́ bíi ti tẹ́lẹ̀ mọ́, o ò lè ṣe message bíi ti tẹ́lẹ̀ mọ́. Why? Because àwọn moment tó yẹ kó gba ìmísí kọ́run ẹ̀ sáwọn èèyàn ò sí ń bẹ̀. Ah, when I see those prophets, mo máa ń fẹ́ sunkún fún wọn. Òun dé church ní 11, 11:30, 12 o'clock. Ibo ló ti fẹ́ gba ìmísí débi tó máa fi jíṣẹ́? So you don't fear God. So as I conclude, children of God, the Bible says the angels of God encompasseth those that feareth him. So you want to command angels, you want them to listen to you, you want to send them on an errand. Your first obligation is to live in the fear of God. Is to live in the fear of God. Is to live in the fear of God. Everything that you do, do it with the fear or in the fear of God. Do it in the fear of God. God, this thing that I want to do, ṣ'Olúwa fọwọ́ sí? Ṣ'Ọlọ́run ò ní bínú? Ṣó lọ pẹ̀lú ìfẹ́ Ọlọ́run? When you live your life in the consciousness of the fear of God, then there is nothing that you want to achieve in the spiritual that you cannot achieve. Like I told you, there are 7 points. The last three are very sacred, and I don't wish to release it now because it has to do with praying some psalms, calling some kiniko and stuff like that. And I'm not ready to go into that details now because we are online and we don't know who is recording or who is listening. And I don't want to be misinterpreted. But these are the four core values that you can see in the scripture, and I just released to you. I pray in the name of Jesus that henceforth, as you live in the consciousness of the fear of God, the Spirit of God will never depart from you. I pray for you in the mighty name of Jesus that henceforth the power of God will permanently reside with you. In the name of Jesus. When you call on God, He will answer you. In the name of Jesus, I decree the authority of God. In the name of Jesus, I speak with the authority of God that when you call God, He will answer. I command a baptism of the Holy Ghost Upon your life in the name of Jesus. I decree that the angels of the Lord henceforth shall encompass you round about in the name of Jesus. May you never be alone in the name of Jesus. Like I did yesterday, I pray for spiritual growth upon your life in the name of Jesus. Anywhere that you are experiencing dryness, I decree that my God, your God, our God, will minister to you and lift you up in the name of Jesus. In any area of this message that we realize that we have sinned, may the mercy of God wipe away all our sins in the name of Jesus. And may we begin to live in His righteousness, in His truth, and in His love in the name of Jesus. And I speak by the recognition of the Rhema of God, the presence of God that is here. I speak in the name of Jesus that every good thing that has been taken away from you, may the Lord restore now. Because I know that the power of God is here, the presence of God is here, the Rhema of God is here. I authorize by the authority of Jesus that business that you have lost, oh, that contract that you have lost, that opportunity that you have lost, that deal that you have lost, that house that you have lost, that pregnancy that you lost, that money that you lost, whatever that you have lost. Psalm 126, when the Lord restored the captivity of Zion, we are like those that dreaming. Whatever that you have lost, begin to receive it back now. In the name of Jesus, I speak restoration into your life. In the name of Jesus, mommy, you are restored. Daddy, you are restored by the power that restored Nebuchadnezzar back to his throne. I authorize by the authority of Jesus that you are restored. You are restored. You are restored. Whatever the enemies are stolen away from you, I command your restoration in the name of Jesus. Whatever you have lost, consciously or unconsciously, I command your restoration now in the name of Jesus. I don't know why the Spirit of the Lord keep asking me to repeat this prayer. Maybe there are some people or someone that is listening to me right now. You have lost something. You have lost something and you have tried so much to recover it back, but yet you have not. David said, "Shall I go after this troop?" And God said, "Go after them. Pursue them, you shall overtake and you shall recover." I authorize by the authority of God, whatever that was stolen away from you, whatever that was taken from you, whatever you lost, whatever that belongs to you. But some people use manipulative power and they took it from you. I authorize by the authority of Jesus, you are restored. Kí lóhun táyé gbà lọ́wọ́ rẹ? Ṣé ọmọ ni wọ́n gbà? Ṣé ọkọ ni wọ́n gbà? Ṣé aya ni wọ́n gbà? Ṣé iṣẹ́ ni wọ́n gbà? Ṣé business ni? Ṣé ìwé ìgbélú ni? Ohun tó ti fìgbà kan jẹ́ ayọ̀ fún ọ, ṣùgbọ́n táwọn kan fọwọ́ agbára gbà lọ́wọ́ rẹ, nípa ọwọ́ agbára tó dá Nebukadnezar padà sí àyè ọlá rẹ̀. Ó yá, mo gbàdúrà, you are restored. That thing is restored. That thing is restored. Whatever that you lost, whatever that was taken from you, take it back, receive it back, take it back, receive it back, take it back, receive it back, take it back, receive it back. In Jesus' mighty name, we have prayed. Amen. I hope you have really enjoyed today's teaching. If you enjoyed it, please kindly share it to someone. Recommend this teaching to someone. And like I did yesterday, I promise you today, before the end of today, this message will be on YouTube. So if you have friends that are not on Facebook, please tell them to go on YouTube and then they will find this message there. And it shall be well with us in the name of Jesus. Tomorrow, like I said earlier, is going to be strictly for prayers. We are going to send angels on errand tomorrow. Ó máa ní agbára àdúrà oníná la máa fọlá gbà throughout. So prepare to pray. And I decree that our prayers shall be answered in Jesus' name. Like I always tell you, remember in everything that you do, in any condition, that God loves you. And I love you too. Have a blessed day. Bye bye.